Orúkọ mi ní Ṣẹ̀yẹ Kẹ́hìndé, publisher City People. Mo fẹ́ kẹ́ máa wo Bisi Ológe Show, ètò tó dáa ni, ètò tó máa gbádùn ni.
Mo ra àánú gbà, ire wọlé wá, mo gba lẹ́tà kan, mo rẹ̀ sí ayọ̀. Lift your voice. Mo rọ̀ pé mo délé, àdúrà mi gbà, come on, ó ti dùn mo fara mọ́, àjíǹde ayọ̀, ó yá mo tún gbẹ̀gbẹ́ dì àgbẹ̀dẹ jọ. Everybody, àgbẹ̀dẹ life is beautiful. Jésù. I am believing. No more trouble. I love my baby. Jésù mo bá Kórèdé kórèdé. Kórèdé kórèdé. Ta ló ń láyọ̀ dé, ta kọ́ládé, ta kórèdé. Ta ló ń láyọ̀ dé, ta kọ́ládé, ta kórèdé. I come with the redemption. I come with the connection. Mo dúpẹ́ bàbá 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 bàbá. Say, are you dancing or Báńkọ́lì ẹ̀ ṣe dání? Exceedingly abundantly, mo dúpẹ́. Hey, press down, shaking together, running over. Hey, oh, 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 oh. Kórèdé, kórèdé. No be me dey fight, na me dey win. Grace and mercy ló bá mi rí. No be me dey fight, na me dey win. Grace and mercy ló bá mi rí. Àjànàkú tí ń ṣe bí everybody, everywhere. Mighty, mighty Jehovah my brother. Help me say àmì o. Àmì yóyóyó. Àmì yóyóyó. Àmì yóyóyó. Àmàkọ́lé mọ́lẹ́sà. Àmàbímọ lè mọ̀ sẹ́. Overflowing grace. In the name of Jesus. It will be well with your children. It will be well with your business. It will be well when you go out. It will be well when you come in. Whatever you lay your hands upon will prosper. In the name of Jesus. Wherever the soles of your feet are tread upon, you possess in the name of God. Àṣírí wa ò ní tú sà. Àṣírí wa ò ní tú yọ̀. Àṣírí wa ò ní tú sà. Àṣírí wa ò ní tú. Somebody scream! Thank you very much for the gift of Yinka Ayefele. Thank you very much for the much you do. May the Lord keep you always in the name of Jesus. God bless you, sir. I really love you. God bless you, sir. Oh, yeah, are you ready? Happy birthday, welcome to life. No matter what you used to be, a new life has come, a new beginning. Happy birthday, welcome to life. Happy birthday, welcome to life. No matter what you used to be, a new life has come, a new beginning. Happy birthday,
Thanks for watching this video. Please don't forget to click on subscribe button. Kindly comment and share. We drop new videos daily. Thank you. God bless you.